Ǹjẹ́ Alákànbí, mo tún ti dé kankéré tí kọjá oúnjẹ à ń gbé fẹ́wúrẹ́. Ẹlẹ́dẹ̀ kọjá ẹran àfin lọ̀mọ́ọ̀mọ́, ajá mi kọjá ohun à ń fà lọ́wọ́ lọ mọ́ṣáláṣí. Èdùmàrè, a tún ti dé lónìí, olórí ọ̀fẹ́ aládìpẹ̀lẹ́ ẹ̀san. Ọpẹ́ àdúòdó tán lọ́wọ́ Elédùmarè, ọba tó ti mọ ohun gbogbo, tí ń ṣohun gbogbo, àríìró àlá alálẹ̀dí ọ̀run, gbíngbín ní kú ọlá, gbìngbìn ní kú ọlà, ọba tí fọlá ní, ọba tí fọlá yagi oko, kábíyèsí Elédùmarè. Àkànbí pápápá la fẹ́ ṣe bí awọ bàbá ọ̀sọ̀nà mọ̀já ni ọ́ ni àbímọ̀so, nítorí méjì ni ìran Yorùbá pín sí. Ẹjẹ́ àjọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kájọ gbọ́ ohun tí mo tún fẹ́ pè lédè. Bórírun wa ṣe ń lọ, gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ni tó nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàndọ́kàn, kìí ṣe gbogbo ọ̀rọ̀ ní ọmọ sọ̀rọ̀ lé lórí lórí agbágbé. Mo máa ń gbòwe kan lẹ́nu bàbá mi, a ní àgbà ní wàgbà, olókùkù ní wàdé ńlé, ìfẹ́ ni wọ́n fi bára wọn lò ń gbà náà. A dúpẹ́ lọ́wọ́ ọba Olówu tilẹ̀ Kúta. Orí ẹni adé bá tọ́ sí ló yẹ afadé fún, èèyàn tó bá yẹ nípò ní ẹjẹ́ àfipò náà lọ. Bá a bá rí ọba tó bá ṣe dáadáa lẹ̀ Yorùbá, ẹjẹ́ á kí káyìn kálù lọ́gùn ẹnu, nítorí tá a bá wo intelligence tí ọba Olówu Kúta yìí fi sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ní kí là ń jà sí, kí ni ohun tá à ń búra wa lé lórí, kí là ń da orí ìtàn kodò lé lórí, kí là ń lálẹ́ pọ̀rípọ̀rí ìyáláyà wa lé lórí, kí là ń bóyàn kan lábọ̀ rẹ̀ sí, kí nìdí tá a fi ń pè àwọn kan lọ́mọ àlè Fúlàní ló pọ̀ ń bẹ̀ lórí kíni, kíni wọ́n jọ fẹ́ gbà ń bẹ̀, kí ni wọ́n ń jà sí. A sì dúpẹ́ wípé wọ́n ti pín stéètì. Kí là ń jà sí gangan nínú ìran Yorùbá? Bá a bá nírò àwọn ọba báyìí tí wọ́n lè láǹfààní kí wọ́n kó àwọn ọba jọ, kí wọ́n jọ fìmọ̀ ṣọ̀kan. Ayé tá à ń lo agbára lórí ọba ti kọjá. Bọ́ọ̀nì Ifẹ̀ bá jó lórí aládé, tí Aláàfin Ọ̀yọ́ jó lórí aládé, ó níbi táṣẹ wọn mọ̀. Àṣà Aláàfin Ọ̀yọ́ wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun. Aláàfin Ọ̀yọ́ ò lè ní kọ́ba àgbẹ̀ tí kú òun bẹ̀. Àfin fọlá lásán ni. Ayé tá a lè máa pera wa pé dandan ni mo gbọ́dọ̀ jó lórí ọba láti wà nínú control, ó ti kọjá, kò nítumọ̀. Ọlá lásán akànfin fọlá ni wípé kí wọ́n pè mí lólórí ládéládé. Ọ̀nífẹ̀, bá a bá pè lórí ládéládé, Ọ̀nífẹ̀ ò lè ní káta ọjà ìlú Òṣogbo kù òun bẹ̀, nítorí gbogbo wọn lẹ́ni tí wọ́n jìyìn fún gẹ́gẹ́ bí gómìnà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, Aláàfin Ọ̀yọ́ kò lè rọba Ṣakí lóye. Ayé ti dayé ọ̀làjú, ayé ti kúrò láyé tí ọba ń pàṣẹ. Kí ni ohun tá à ń jà lé lórí? Ohun tá a fẹ́ náà ni wípé let's build a foundation that is unable to break. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jèbùrẹ́ kẹ́ ẹ má bínú, torí garawo èbínú epo. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ òtù Ifẹ̀, Ifẹ̀ ìbílẹ̀ gbẹ́fẹ̀ ló ń pè nífẹ̀ẹ́. Ọmọ ìyá kan náà ni gbogbo wa. Ìjà ló dé lórí dòwe, ìtàn àpajù ló ń dàran Yorùbá láàmú dòní. Ẹ jẹ́ á sinmi ìtàn, ẹ jẹ́ á sinmi ká máa pàtàn tí ó máa fọwọ́ kàwọn èèyàn lẹ́mìí. Gbogbo ohun tí ọba ti lè mú ìlọsíwájú fúnra Yorùbá, ẹ parẹ́.
Òun ló jẹ́ káwọn olóṣèlú wá wò títí tí wọ́n fi pa ohun tí wọ́n ń pè ní history rẹ̀, wípé bẹ́ẹ̀ bá pàtàn ẹ̀ sọ tẹni tó kówó jẹ́nu àwọn, bẹ́ẹ̀ bá pàtàn ẹ̀ sọ ẹni tí wọ́n hàǹgìrí. Àwọn pa history rẹ̀. Àmọ́ àwọn ìtàn kan wà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á sinmi. Ẹni tó bá ṣe ẹrú lánàá, tó bá dọba lónìí, kí ló afẹ́ gbà ń bẹ̀? Orí Olówu Kúta really impress me. Mo ráwọn kan wọ́n ní ẹ Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ ẹ̀yin Ọ̀yọ́, Mr Wisdom ò sọ̀rọ̀, kò gbẹnu ọmọdé kó níyà mi ẹ pàdí mọ́. Ṣáláàfin Ọ̀yọ́ ni ò tó bàbá ní àbọ̀nìrìṣà ní wàá gbé sórí agbágbé tí wàá mọ yàkàyàkà. Gbogbo ẹni tó mọ̀ mí wípé wọn ò kọ́ mi bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni wọn sì tọ́ mi bẹ́ẹ̀. Ohun tí wọ́n ń pè ní orí adé ní tẹlẹ́dùmarè, gbogbo wa ti wá sáyé lọ́dọ̀ àṣẹ̀dá láti ṣèkúnwò ìmùlẹ̀. Àwọn tí wọ́n yan rí adé, kí ló dé táwọn ìran bàbá wa náà yan rí adé? Ẹni àmì ni wọ́n, ẹni oríṣàdá aṣà wọn dá ni wọ́n sì ti dá dénú. Kí ni ohun tá a wá ń bára wa jà lé lórí? Kí ni ohun tó ń ṣẹlẹ̀ tí ọ̀ṣẹ́ nìkan? Sọ́tà Sókótó ń bẹ́ẹ̀ àgbọ́jẹ̀ òun, ẹbí Akánò bẹ́ẹ̀ àgbọ́jẹ̀ ara wọn síra wọn. Ẹjá jọ kọ́mọlùbọ́, kájọ fìmọ̀ ṣọ̀kan. Orí Awíkóńkó àkàndá ọ̀rọ̀ ìwọ̀ntúnwọ̀nsí ní nǹkan dùn mọ́. Ẹ̀rí ẹ̀jẹ̀ kọ́kọ́rọ̀ yìí kó rodò kó lọ pọnmi. Kò sí bá ṣe kí orí ẹrú tínú ẹrú ò ní bàjẹ́. Kò sí ẹni tí wọ́n fọ pọ̀rípọ̀rí ìyáláyà rẹ̀ tí ò ní bínú. Àwọn ọ̀tàn kan wà tá a bá wò dáadáa, ẹ Ògún ló fún ló bí Ọ̀rànyàn ọmọ àlè ní. Àwọn ọ̀tàn yìí, kò sí ọmọ Yorùbá tó bá jọmọ Ọ̀yọ́ tínú rẹ̀ ó dùn. Kò sí ọmọ Ọ̀yọ́ tí ó gbọ́ pé Fúlàní ló pọ̀ jù nú wọn, Ìbàrùbá ló pọ̀ jù nú wọn, inú wọn ò ní dùn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ kò wá sọmọ Ifẹ̀ tí ọmọ sọ wípé ẹrú lọ ní tí wọ́n pe Ọ̀ọ̀ni Ifẹ̀ ní ẹrú tínú tiẹ̀ náà ó dùn. Ló fi jẹ́ pé ẹ jẹ́ ká máa jẹ́ kẹ́nu ọmẹnu kété máa mẹ́tẹ̀ ní òní kọ̀rọ̀ bẹ̀rẹ̀ kẹ́. Gbogbo ẹni bá ń wá ìjẹ rẹ̀ síbi wípé mo fẹ́ sọ̀rọ̀ báyìí, yọ sọ̀rọ̀ tẹ́ lọ́jọ́ kan. Ẹ jẹ́ akọ́mọlùbọ́ ká ṣera wa lọ́kan. Ìkan pawọ́pọ̀ wọ́n mọ lélá, irin èrùn àwọn pawọ́pọ̀ wọ́n màgìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ mi ò sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, mi ò sọ̀rọ̀, mo dálé apá kan dákan sí. Ṣé wàá gbé Aláàfin Ọ̀yọ́ sórí àtẹ ní mọ̀ bú ni? Àbọ̀nifẹ̀ ni wọ́n gbé sórí àtẹ ní wọ́n mọ̀ bú? Orí ìjọ foníjà álẹ̀ yóò padà mọ́ lálá pẹpẹ. Báwọn bá parí ìjà tán tí wọ́n fìrùkẹ̀rẹ̀ jura wọn, ṣé kí wọ́n á défẹ̀ kí wọ́n mọ ní ọmọ tó bú bàbá wa ń jọ kínní àná nìyí? Àbí mo dọ́yọ̀ọ́ kọ́mọ lọ́mọ tó bú bàbá wa ń jọ kínní àná nìyí? Gbogbo ọ̀rọ̀ tó o bá ti mọ̀ pé yóò padà kángun síbì kan, ọmọdé gbẹnu sí. Ó sì rí gbogbo àwọn tí wọ́n bú wa lánàá, àgbàgbé. Ẹni tó kó mi kò ní gbàgbé, àmọ́ ẹni tó ṣú gbàgbé. Ìwọ tó sọ̀rọ̀, o lè gbàgbé ọ̀rọ̀ tó sọ, àmọ́ àwọn tó sọ sí ò ní gbàgbé. Àwọn tó pè wá lẹ́rú lánàá, wọ́n sọ lórí ahọ́n ni. Lónìí, àwọn ò gbàgbé ijọ́ tí wọ́n pè wá lẹ́rú. Gbogbo ọmọ tá a bá bú, tá a fìyà jẹ, kò ní gbàgbé. Èmi èé ṣẹni tí ó wà sórí agbágbé tí ó wà máa bú yàn. I'm not fond of it and I will never do such. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ni, èmi àtàláàfin Ọ̀yọ́, we don't have any relationship. Bẹ́ẹ̀ lèmi àtọ̀nífẹ̀ẹ́ àní relationship, àmọ́ kó má bàjẹ́ làwa wà nínú ọba tó yẹ ká máa gbóríyìn fún ilẹ̀ káàárọ̀ òjíire lọ́wọ́lọ́wọ́ báyìí lolówù Kúta. Orí Kábíyèsí sọ̀rọ̀ intelligently. Wọ́n sọ̀rọ̀. Gbogbo ẹni bá jẹ́ ọmọ ọmọ Yorùbá tó fẹ́ lọ síwájú Yorùbá, kábíyèsí ó dúró sọ́wọ́ ọ̀tún, ó dúró sọ́wọ́ òsì, ó dúró sáàrin. Ìgbà tá a gbọ́ tí kábíyèsí Ọ̀wádé náà sọ̀rọ̀ ńgbà tó ń ṣe tán kọ́, wọ́n ní ètò wà láti yọjú sí Ọ̀ọ̀ni. Kí wá ló dé táwa tá a ti wá láǹfààní tá a ti sọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀rọ̀? Bá a bá wò ó, bá a bá bí àwọn ará Ọ̀yọ́ wípé, ah, kí ló dùn yín dùn, wọ́n ní lágbájá kan báyìí sọ̀rọ̀ sí wa. Bá a bá bí ọmọ Ifẹ̀, àwọn náà ra wọn tí wọ́n tọ́ka sí. Ló fi jẹ́ pé orúkọ rere dára ju wúrà àti fàdákà lọ. Àwọn ogun kan sì máa ń wà. Àwọn tẹ́ ń gbìjà tó wà lókè òmọ̀. Bá a bá wo prógámù Awíkonko lánàá, ó láwọn kan wá àtáàkì àwọn, wọn ní kábíyèsí ò mọ̀. Orí ìjà àlú ó ṣòro jà. Ọmọ kan tó bá jọmọ ìlú tó jẹ́ hooligans, ó lè pàdé èèyàn lẹ́sẹ̀ ògbèjì kó fọ́ nǹkan mọ́yàn lórí, èèyàn lọ́nu o. Kábíyèsí tí sì ń bẹnu ilé ò mọ̀ kankan. Ló fi jẹ́ pé ilé ayé gba jẹ́jẹ́. Orí làwọn méjèèjì wọ́n padà mọ bí wọ́n ṣe jẹyanjú ara wọn. Ayé ti kú ò láyé tí ọbọ̀ mọ̀ sígun. Káláyé ìgbà kan ni Ọ̀ọ̀ni Ifẹ̀ lè sígun, kí Aláàfin Ọ̀yọ́ sígun, ṣùgbọ́n wọn tó bẹ́ẹ̀ láti sígun. Ló fi mọ̀ pé bọ́ bá fẹ́ le tán, àwọn gómìnà tí wọ́n fáwọn méjì certificate of office ó pè wọ́n. Aláwọn àgbà Yorùbá bá a ti ní ayé bàjẹ́ pẹ̀ràn Yorùbá ẹnu wọn òkò, aláwọn tí ó pè wọ́n pé káì, kí wá ló dé? Àwa tá a wà lọ́wọ́ ìsàlẹ̀, àwa la wá ń bára wa jà lórí social media tepetepé. Orí Aláàfin Ọ̀yọ́ ju Ọ̀ọ̀ni lọ, Ọ̀ọ̀ni gba Aláàfin Ọ̀yọ́ lọ, só di owó fèmí àti ẹ. Ìlọsíwájú orírun wa yìí ló jẹ wá lógún. Ìran méjì làwọn èèyàn tó ń láǹfààní tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan sọ lórí interest Yorùbá, àwọn kan sọ lórí ṣe àrími àti ohun tí wọ́n fẹ́ jẹ. Orí ọ̀pọ̀lọpọ̀ torí ohun tó fẹ́ jẹ ń bọmọlúàbí ẹ̀ jẹ́. Lórí pé mo fẹ́ sọ̀rọ̀, àìsàn yọ̀rọ̀ ó pélé ìdí àkọ́kọ́. Àwọn ìtàn tẹ́ ẹ̀ mú wá, àwọn ìtàn fabrication. Bá a bá wí tán, ọ̀pọ̀lọpọ̀ ní ìgbà tá a sọ tá a parí ẹ̀ la dì mọ́ra wa. Ọmọ pé ẹyin lohùn tọ́pá ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Bá a bá wo àwọn prógrámù míì, tẹ́ ẹ bá pe orúkọ Ọ̀ọ̀ni síbẹ̀, àwọn yóò ní Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀nì ló ń jẹ́ Ọ̀ọ̀ni, látàrí ohun tá a dálẹ̀ ní tẹ́lòmíì ti mú mọ́wọ́. Tá a bá kí Aláàfin Ọ̀yọ́, ara wọn kan tí ó kọ síbẹ̀ wípé Ọ̀yọ́ Fúlàní. Bí orírun Yorùbá bá ti wá jẹ́ Fúlàní, tó bá fi mú Ọ̀yọ́ di pé ìran Fúlàní ló wà ń bẹ̀, á jẹ́ pé àlórírun mọ́nù. Ẹ mọ́ torí pé à ń bára wa jà káwa máa gúnra wa kẹsẹ̀ wọnú egungun. Ẹ mọ́ ti torí pé dúkùúkù wà láàrin ara wa ká bà nǹkan jẹ́ débi pé njọ́ a bá fẹ́ tó àníri tò mọ́. Látọjọ́ tí mo ti dáyé, èmi ò mọ̀ wípé Fúlàní ló gbilẹ̀ lọ́yọ̀ọ́, Ìbàrùbá ló gbilẹ̀ lọ́yọ̀ọ́. Nígbà ẹ bá ní Fúlàní ló gbilẹ̀ lọ́yọ̀ọ́, Ìbàrùbá ló gbilẹ̀ lọ́yọ̀ọ́, kí wá ló dé tí wọ́n fo Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi dọ́yọ̀ọ́? Lórí kíni? Lórí ohun tí ò di oúnjẹ, tí ò di kankan fèmí àti ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́wọ̀n pé mi ò sọ̀rọ̀, kìí ṣe pọ́rọ̀ tí mo fẹ́ sọ ni ò sí.
Àmọ́ nǹkan méjì ló dùn jù nínú ẹran. Ó rí ahọ́n. Ọ̀rọ̀ tó o bá sọ síta kò ṣeé kó jẹ mọ́. Bọ́ ọ bá kó jẹ, o ò lè kó jẹ nínú làákàyè àwọn èèyàn. Ló fi jẹ́ pé ká ṣe jẹ́jẹ́ lórí ọ̀rọ̀. Gbogbo ẹni tó yẹ kó máa sọ̀rọ̀, kó máa káyé lẹ́kọ̀ọ́, ayé ti kó wọn mọ́ blọ́gà wípé èébú ni ó bù, èpè ní ọ̀sẹ̀ lórí ìkíni. Ibi tí ìran Yorùbá ń lọ àìtí mọ̀. Wọ́n dìbò míì, a sì mọ̀ pé Tinubu ó kú òmẹ́. Bọ́bá wá kú òmẹ́, ṣé ìran Yorùbá ní òtún bọ́ síbẹ̀? Ẹ mọ̀ pé àtọ̀nà jíjìn ló lójú jíjìn tí mẹ́kú sun. Kí wá ní impact pé Yorùbá wà ń bẹ̀ tá a bá jìjà tí ò nítumọ̀? Bá a bá kú ò láti Ìbàdàn, láti inú Ìbàdàn tá a lọ sọ́nà Òṣogbo, tá a lọ sọ́nà Ọ̀yọ́, ṣáwọn ọ̀nà wa gan ti dá South West. Bá a bá kú lọ́nà Ìkirè, tá a láǹ bọ̀ lọ́nà Òṣogbo, tá a lọ sọ́nà Ifẹ̀, gbogbo tó jẹ́ ká jọ mójútó wípé kábíyèsí lágbájá, ẹjẹ́ á lọ sọ wípé wọ́n bá wa ṣe gbogbo ọ̀nà yìí. Ẹ lọ wo ilẹ̀ Haúsá bọ̀nà ti da. Olówù Kúta yẹn, we can give him peacemaker, nítorí wọ́n sọ̀rọ̀, wọ́n really impress me. Wọ́n mọ bí wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀. Wọ́n gbé àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀, olóye inú rẹ̀ ó dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń bú Awíkóńkó kóṣò lè lọ́bẹ̀. Orí tó bá tásìkò àti ṣu fùró là. Lódiwọ̀n ìgbà tí kábíyèsí bá ti fi Awíkóńkó lẹ́mìí balẹ̀ wípé máa bọ̀, á yanjú ẹ̀, á lọ náà ni. Bí ọba fẹ́ jẹ́ kó parí, kò ní débẹ̀. Àmẹ́ni tá a bá fẹ́ gómì fún, lójúlójú lájọ́ máa ń wọra ẹni. Èmi ò bí Awíkóńkó lórí pé ó ṣe lọ síbẹ̀. No, no. Orí bókùn bá ti le, ó ṣe tán tí ó tù ní. Bọ́ ti jọ ríra wọn, kábíyèsí sọ wípé sẹ́bẹ̀ náà mo burú tó ni. Mo wo àwọn clips ẹ̀kan, odidi ọjọ́ 3 wọn ò lè sùn. Ṣé mọ̀ pé ohun kan kábíyèsí náà ń fún ni? Oníkálukú ti jọ ríra wọn, wọ́n ti jọ mọ́ra wọn. Ṣẹ̀mí ń bí ọ̀nà ògùn ọ̀rẹ́, èèyàn kì í sọ̀rọ̀ sáfẹ́fẹ́. Gbogbo èyí tẹ́ ní Awíkóńkó ṣe lè lọ, ó dà bó ti lọ òun. Ọmọ wípé kábíyèsí Olówu is a retired military officer. Lábẹ́ bó ti lè wù kó rí, security àti integrity òun will be protected. Ó sì rí i pé tá a bá wo kábíyèsí yìí, is a very intelligent man, outspoken. Kábíyèsí ní ẹ̀yin méjèèjì là ń wò gẹ́gẹ́ bí aṣíwájú wa. Ibi àwa pè lórísun méjì, orísun yìí wá ń bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ló ń pọ́n. Mo sọ̀rọ̀ kan, mo ní bí ọ̀bá sífẹ̀ kò sí ohun tí ń jọ̀yọ́, bí ọ̀bá sọ̀yọ́ kò sí ohun tí ń jẹ́fẹ̀, nítorí Ifẹ̀ gangan ni orísun gbogbo wa. Expansion wa lọ̀yọ́. Ọ̀yọ́ ló jagun, ló gbalẹ̀, ló gbalẹ̀, ló gbẹ̀sẹ̀ kùkú. Àwọn kan mo rí lábẹ́ comment section pé ó yẹ kọ́yọ́ wá apologize fún wípé wọ́n fi àwọn èèyàn wọ́n gbà sákọ́lẹ̀, wọ́n fa àwọn èèyàn sẹ́kọ̀ ẹrú. Orí láyé ìgbà tí gbogbo wọn ṣòwò ẹrú, ó káàkiri ayé ni. Àwọn Arab wọ́n ṣòwò ẹrú. United Kingdom, àwọn ni wọ́n colonize wa. Àwọn British Empire, àwọn náà ṣòwò ẹrú. Russia, wọ́n ṣòwò ẹrú. Gbogbo ayé ni wọ́n ti ṣòwò ẹrú. Tá a bá wá wò ó, we are still in modern slavery with the US or with the Western world. So gbogbo ìgbà yẹn, kò sí ohun tí wọ́n fi mọ̀yàn lálágbára bí wípé ẹrú mélòó ló ní tí ń ṣiṣẹ́ fún ọ.
Nítorí lákòókò yìí, wọn náwó kan dàbí alára. Kò sẹ́ni tó fẹ́ ra fóònù, kò sẹ́ni tó fẹ́ rọkọ̀. Ẹrú ní í ṣiṣẹ́ fún oníkálukú. Pé Ọ̀yọ́ Empire, wọ́n gbà sákọ́lẹ̀, wọ́n ṣe kinní kan. No, that is normal. Gbogbo ayé ni wọ́n ẹ lọ wo àwọn fíìmù France, àwọn olden days films, gbogbo ayé ló ṣòwò ẹrú. Àwọn British, ẹrú ni wọ́n wá kó wa tí wọ́n fi kó àwọn nǹkan wá sí British Museum. Gbogbo ayé ni wọ́n ṣẹrú. Even Saudi wọ́n ṣẹrú. Ta ló ra ànábì? Àdíjá. Ànábì ń ṣẹrú lọ́dọ̀ Àdíjá ni. Tó bá kàtàn Yusuf, wọ́n tà sóko ẹrú ni. Gbogbo ayé ń gbà yẹn ni wọ́n ń ṣòwò ẹrú. Ẹ má wò pé Ọ̀yọ́ Empire wọ́n kó ogun wa lẹ́rú. No, òun ló fi establish wípé èmi lágbára bíbá ẹ̀ẹ̀kan lè wá sí domain mi láti wá kóyàn. Tá a bá lọ kàtàn Mọ́remí Àjàsorò, àwọn Olúorógbó, àwọn ìran Ìgbò, wọ́n ń kó wọn lẹ́rú gbà yẹn náà ni. Òwò ẹrú is just a normal pé à ń tà à ń rà, èmi náà fẹ́ ní àwọn ẹrú tí wọ́n máa tẹ̀lé mi. That is normal thing. Tá a bá kàtàn Baṣọ̀rún Gáà, wọ́n tẹrú. Ẹrú ni wọ́n fi mọ bọ́lá rẹ̀ ṣe tó. Láyé nísìn, we are still into modern slavery. Ló fi jẹ́ pé bí British ò bá ti rí ẹjá wo France, àwọn country kan wà wọ́n sì wà in modern slavery. Tá a bá sì wà wọn Libya, there is still slavery occurring. Wọ́n ń tà wọ́n ọmọ wa síbẹ̀, kò ṣẹlẹ̀ mọ́ ní vicinity wa. So àwọn nǹkan yìí kò yẹ ká téèyàn bá wà civilized, tó wà well exposed, ó mọ̀ pé gbogbo ìjà tí Ifẹ̀ Ọ̀yọ́ ń jà lọ́dọ̀ tèmi o kò nítumọ̀. Ìdí àtìtumọ̀ tí ò fi nítumọ̀ ni wípé oníkálukú ká fi Ọ̀ọ̀ni Ifẹ̀ ṣolórí ládéládé kò lè ní kí Aláàfin Ọ̀yọ́ kò láàfin. Bẹ́ẹ̀ ni ká fi Ọ̀ọ̀ni Aláàfin Ọ̀yọ́ ṣe olórí ládéládé kò tó bẹ̀ kó ní kọ́ni kò láàfin. They are just custodian of culture. Àwa la kàn ń jìjà kan tí ò nítumọ̀. Because we are into democracy. Àṣẹ ọba wọn ń gba ohun tí wọ́n ń pè ní certificate of office from the government. Ayé ìgbà tí irú ọ̀rọ̀ yìí wúlò, òun láyé tí ọba kan sọ pé mi lọ lórí ládílá tó lè kógun jàlú. Kò séyìí tó lè kógun jà nádà kankan. Ká kàn promote culture wa, ká gbé wọ́nran wọ̀nran kalẹ̀, ká kò nídìí ìdò. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ńgbà míì náà, wàhálà àwọn èèyàn lọ́dà comment section wọ́n máa ṣe wóró wòró. Ṣé kó tó di pálàfin Ọ̀yọ́ dádé, kó tó di pọ́ọ̀nì Ifẹ̀ dádé, sówó wọn lọ fi ra dátà, bówó wọn ló raṣọ sí Ọlọ́run? Kí lẹ̀ ń jà sí? Kí lẹ̀ ń ṣépè fúnra yín? Ẹlòmíì ọmọ ní wà tí màá rí comment màá rí lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ifẹ̀ yìí lẹ̀ ń gbéra yín ṣépè báyìí. Ìfẹ́ la nídìí láàrin ara wa. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, orí bẹ́yàn bá sọ ohun tó fẹ́ gbọ́, má dá lóhùn kó má bàa ṣàfikún ariwo. Gbogbo wípé ẹ ráwí kókó ẹ ń pariwo lóòótọ́, kò sí bí wọ́n bá bú bàbá èèyàn yóò dùn yàn. Bí wọ́n bá sì pèèyàn lọ́mọ àlè, dandan ni kéèyàn ò fárígá. Àmọ́ ayé ti dáyé pé ṣe tiẹ̀ kémi náà ò ṣe tèmi. Orí, at times you have to act like fool. At times you have to act like fool and fool those who think you are a fool and let them look foolish. Kì Kìí ṣe gbogbo ọ̀rọ̀ láàmú jà sí. Ẹ wá jáwó bọ́dà Sam, wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ jẹ́ ní ẹ jẹ́ kára kábíyèsí ó balẹ̀ lórí oyè. Bẹ́ẹ̀ bá débì kan, gbogbo ariwo kan wà tí ò nítumọ̀. Gbogbo ayé ló mọ̀ pé ọba ńlá l'Aláàfin Ọ̀yọ́. À ń pariwo kò nítumọ̀, ariwo kí là ń pa? Kò síbi tálààfin Ọ̀yọ́ ó dé tí wọ́n ní mọ̀ pé èèyàn dé. Kò síbi tọ́ni Ifẹ̀ ó dé tí wọ́n ní mọ̀ pé èèyàn dé. Ìfẹ́ ni ẹ jẹ́ abára wa fi lò. Gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ náà, ṣé bàbá bímọ, bọ́mọ wa bá ṣe nǹkan kan àbó ó láǹfààní, ó ga, a lè ti torí ẹ̀ka gún pa. Ọgbọ̀n ọgbọ́n la fi pera wa jọ. Mo sọ̀rọ̀ kan jò ní, mo ní ọgbọ́n la fi pera wa jọ. Ọgbọ́n la fi pera wa jọ. Ẹ̀yẹ wo ọgbọ́n tí kábíyèsí ọba Olú Orílẹ̀ Òwu tí wọ́n fi sọ̀rọ̀. Bá a bá fẹ́ pe kábíyèsí Ọ̀wọ́ Adé ṣàkíyèsí, orí ọ̀rọ̀ ló mú òbí jáde, ọ̀rọ̀ náà ní fa ikọ̀ yọ. Ọ̀rọ̀ yóò ní ó jóúnjẹ lọ. Béèyàn bá bínú, béèyàn bá báyàn sọ̀rọ̀ ńgbà mí, ara yóò sì sinlẹ̀. Àmọ́ lára àwọn kábíyèsí tí mo rí kó lè sọ̀rọ̀ yìí ni kábíyèsí Olówu Kúta yìí, nítorí ọgbọ́n ni wọ́n fi gbé kalẹ̀, ìmọ̀ ni wọ́n sì fi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ìfẹ́ ni ẹja bára wa fi lò. Ẹ jọ̀ọ́, ìfẹ́ lElédùmarè fi dálé ayé, ìfẹ́ lElédùmarè fi dóhun gbogbo. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.